Àníkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o, Aláníkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Àníkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè o, Aláníkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Kórí inú rẹ̀ mọ́ bá tòde jẹ́, kí wọ́n má ṣe àkóbàtà o. Aláníkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè. Ọládàyọ̀ Àníkẹ́ Fàrídà adúmáadán, arẹwà obìnrin, ó lẹ́wà, ó tún fi wá kún. Ẹni ọkùnrin kò lọ́nà tán ní bẹ́ẹ̀ yóò bá jáyẹ ni ájálè ẹni ẹlẹ́yinjú ẹgẹ́ adára bíi egbin èyí fújowó òrèǹtẹ̀ ọmọ Bọ́lájí tẹ́tí kò gbọ́ o. Ọmọ Bọ́lájí ló rán mi níṣẹ́ o. Ó lálóyin lòun wá, alóyin lòun wá báńkì, wá báńkì fẹ́ mi. Ó ní wí fún ọ pé òní tẹ́, òní tí, òní wàkísà kẹ́yìn aṣọ, òní jẹgungun kẹ́yìn ẹran. Ẹni ṣẹ́gun sí ní gbádùn ọbẹ̀, ẹni kùlùbọ́ ní gbádùn ọkà, ẹni ẹlẹ́ni onígbàṣe rẹ̀ ṣe. Òní sí nílé lọ́jọ́ tẹ́bi bá ń palẹ̀, lọ́jọ́ tọ̀nà bá fẹ́ wẹ̀wù ẹ̀jẹ̀, òní bá wọn ra àrìrà, òní ṣẹrú lábẹ́ ògo. Orí ni ẹ́, òní dirú láéláé, ọwọ́ rẹ ò ní kọ̀sàlẹ̀ àpò. Bọ́bá wá bí yín pé ká ló lòun yìí o, bàbá bí yín pé ká ló lòun yìí, ẹ bá ń wí fún wọn pọ́nmọ́tò yìí ọ̀sìn ni ọmọ Mustapha Lákéwì.